Kò ń ṣe fún Òkè Ọya nìkan. Tí ò bá sí àwa, èmi tí ń dúró wájú yìí tí ń lérí ogun tí ní òkè Buhari nìṣó ká máa bá lọ. Kò lè di president. Ó ṣe kínní, olùlẹ̀. Ó ṣe kejì, olùlẹ̀. Ó ṣe kẹta, olùlẹ̀. Ó tiẹ̀ sunkún lórí tẹlifíṣàn pé láyé òun ò tún rán mọ́. Mo dẹ̀ lọ bá ń Kaduna wa rán ọ̀rọ̀ ẹkún kọ́ lélẹ̀ àdúró tiẹ̀ wàá dẹ̀ wọlé. Nǹkan kan ní pé o ò ní fọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá ṣeré. Ó dẹ̀ gbà. Àtijọ́ tó yẹ ti débẹ̀, mi ò gba mínísítà, mi ò gba contract, mi ì tọrọ ọbẹ̀, mi ì tọrọ gàrí, mi ì tọrọ fúra lọ́wọ́ ẹ̀, mi ì dẹ̀ yàwó ń bẹ̀. Ó wá ní lọ́tẹ̀ yìí o, Yorùbá ló kàn.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run o, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run o, kí lẹ gbọ́ tí bàbá Tinubu sọ mẹ́yẹn? Wọ́n ní àwọn sọ fún Buhari nígbà tó ṣèkíní lulẹ̀, tó ṣèkejì, tó ṣèkẹta, tó bú sí kégbù pé má sunkún mọ́, mo wá nà mí gé rẹ nù, má sunkún mọ́. Kí ló máa ṣe tí mo bá gbà ẹ́ lẹ̀ tó padà win? Ó máa win. Kí ni nǹkan tó o fẹ́ ṣe fún orílẹ̀-èdè Yorùbá? Àbí kí ni mo sọ? Kí ni bàbá Tinubu sọ ń bẹ̀ yẹn? Ẹ bá mi repeat nǹkan tó sọ nínú fídíò tí mo tó gbọ́ yẹn. Yes, ní last year ló ìṣẹ̀lẹ̀, àbí last 2 years or so. Kí ni ló ṣẹlẹ̀? Wọ́n ní kí ni Buhari, táwọn bá help Buhari tó become Nigeria president, kí ló máa ṣe fún orílẹ̀-èdè Yorùbá? Yorùbá Nation ni wọ́n ń pè yẹn, tó jẹ́ sí wípé bàbá Tinubu àtẹ̀yìn àgbààgbà ilẹ̀ Yorùbá, gbogbo leaders and elders wa, ẹ mọ̀ wípé Yorùbá land ti tó láti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ẹ yo, kí ló wá ṣẹlẹ̀ gangan nísìn? Ní ìgbà tí bàbá Tinubu mọ̀ wípé kí ni tó ń béèrè question yẹn lọ́wọ́ Buhari pé kí ló fẹ́ ṣe tó bá become president, táwọn help ẹ̀, kí ló máa ṣe fún orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, for good 8 years, kí wá lè retí ẹ̀yin Yorùbá land, orílẹ̀-èdè Yorùbá, kí lẹ jẹ nínú ìjọba Buhari? I am asking you. Kí ni èrè tí ẹ̀yin ọmọ Yorùbá, orílẹ̀-èdè Yorùbá, kí lẹ jẹ? Èrè wo lẹ jẹ nínú ọdún 8 ìjọba Buhari? Gẹ́gẹ́ bí Tinubu, bàbá Tinubu ṣe béèrè lọ́wọ́ ẹ̀ bí pé kí ló máa ṣe tá a fi compensate orílẹ̀-èdè Yorùbá, ìyẹn Yorùbá Nation, for good 8 years. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ọ̀bọ yìí jèrè lẹ́yìn ọkọ̀ àpàdé ilẹ̀ Yorùbá, orílẹ̀-èdè Yorùbá ò padà jèrè lára Tinubu ẹ̀, lára Buhari. Èrè wo ni Buhari wá fi san fún ẹ̀yin ọmọ Yorùbá? Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ yá mi létí inú yín, etí inú lọmọ ejò ń lò. Wọ́n ní kó lọ mú ṣe Sunday Adéyẹmọ Ìgbòho wá. Wọ́n pa èèyàn méjì sínú ilé ẹ̀ nítorí pé ó ń ṣe campaign wípé kí wọ́n má pa àwọn èèyàn, nítorí wọ́n ti fẹ́ sọ ilẹ̀ Yorùbá di bíi North tí ẹ̀ nílé jáde láàárọ̀, lọ́sàn-án, débi tẹ́ fẹ́ jáde lálẹ́. Gbogbo yín dẹ̀ mọ̀, oníkálukú yín gbójú ẹ̀ ń mú mọ́ra, ẹ ṣe bẹ́ẹ̀ ni pé kò kàn yín, ẹ̀ ń protect ara yín. Ọlọ́run wá ta ṣe Sunday Adéyẹmọ dìde, Ìgbòho ṣá, ó wá dìde, ó fàyà rọ. Èrè tó wáyé kí Buhari kó fún yín, gẹ́gẹ́ bí bàbá Tinubu ṣe sọnù fídíò yìí pé èrè wo ló máa fún wọn, kí náà máa jẹ lérè gẹ́gẹ́ bí Yorùbá Nation? True Yorùbá Nation yẹn ni ṣe Sunday Adéyẹmọ fi protect ẹ̀yin ọmọ Yorùbá. Èrè tí Buhari máa wá fún yín, tí northerner máa fún yín for doing him a favour, forcing Buhari on everybody's throat, even when the northerner does not wanted him. Now, èrè yẹn ni wípé kó lọ pa ṣe Sunday Adéyẹmọ Ìgbòho. Wọ́n pa èèyàn méjì síbẹ̀. Èrè yẹn ni wípé wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ àwọn brothers wa, wọ́n kó wọn lọ sọ́gbà ẹ̀wọ̀n. DSS kó wọn lọ sàbújá, millions irun síbẹ̀ kí wọ́n tó release wọn. Díẹ̀ ní eléni lára èrè tí Buhari tó fún ẹ̀yin ọmọ Yorùbá, orílẹ̀-èdè Yorùbá tẹ́ ẹ jẹ nínú ìjọba Buhari. Ṣe Sunday Adéyẹmọ Ìgbòho, wọ́n sì ń lé ẹ̀mí ẹ̀ kiri o. Àwọn northerner sì ń sọ wípé dandan dandan dandan, ó ní láti wá mú kí Tinubu kó hand over Ìgbòho Kó hand over ẹ̀ fún wọn. Ẹ wá bá wa bèrè lọ́wọ́ northerner, terrorist mélòó lẹ ti persecute ní èdè èní during 8 years Buhari? Terrorist mélòó ni Buhari government tó persecute? Ẹ̀yin ọmọ Yorùbá ni mò ń bi o, torí mo mọ̀ wípé ibi tọ́rọ̀ dé dúró nísìnyí, ẹ jẹ́ ká jọ máa fi yangan ṣáyangan, ká fi yangan dá yangan lára. Mo mọ̀ ipa tètè máa ń gbàgbé nǹkan àdẹ̀kí ní àròjinlẹ̀ fine. Mo mọ̀ pé irú fídíò báyìí ẹ kì í like ẹ̀, torí mi ò wá parọ́ fún yín. Àti gbà á, a máa gbà á. Wọ́n ti ní ká máa lọ. Àwọn orílẹ̀-èdè kan ti sọ wípé yes, òótọ́ ni, Yorùbá ní láti lọ. Àwọn nǹkan tí ò sí fantasy. Wàá wá máa bí mi wípé kí ni ìdí tí mo ṣe ń sọ gbogbo eléyìí? Torí àwọn northerner Arẹwà Arẹwà wọn láwọn ń threaten Tinubu wípé come 2027 o, àwọn ò ní dìbò fún alálàńlá lásàmà fúfú yín. Ẹ dìbò fún ọ, ẹ dìbò fún, kí ló ka yé wa pẹ̀lú títí yín? Ohun táwa ń béèrè làwa ń béèrè. Ìlérí tí Buhari ṣe fún orílẹ̀-èdè Yorùbá tí ò múṣẹ, òun làwa wá ń béèrè lọ́wọ́ yín, torí Tinubu ò sọ nínú campaign fídíò yẹn wípé tó o bá ti ṣe fún ẹ, tí Yorùbá bá ṣe fún ẹ o, tó o bá become president o, kí ló máa ṣe fún òun? Tinubu ò béèrè, wọn sọ nínú fídíò yẹn wípé kí ló máa fi compensate àwọn àṣẹ Tinubu àti caucus wọn. Wọn ò sì sọ wípé kí ló máa fi compensate Afẹ́nifẹ́re. Tinubu ò sọ bẹ́ẹ̀. Wọ́n ní kí ló máa fi, kí ni Buhari máa fi compensate orílẹ̀-èdè Yorùbá, kí ló máa fi compensate Yorùbá nation? Yerima tó jẹ́ president àwọn Arewa, ó ní in some quarters there are certain regrets by the northern region. Don't forget the 8 years of Buhari administration brought nothing to the north. Can you beat that? Listen to what the northerners are saying here, that the 8 years of Buhari, their brother, as a president, northerner inherited or gained nothing from his government. So, if for that good 8 years, your brother Buhari did nothing to the northerner, according to what you wrote here, then how come every day you are coming out with different, different cry, cry on top of Tinubu matter? Kí ló dé tó wá jẹ́ wípé nígbà tí Buhari wà ńbẹ̀, you did not gain anything or benefited anything, but none of you come out the same way you are coming out for Tinubu now to shout to Buhari, you are not doing anything, northern are not gaining anything? None of you come out to criticize your brother the way you are criticizing Tinubu. I am not here to defend Tinubu, but ohun tí mo ní láti sọ ni mo ní láti sọ. Mi ò ní anybody lọ́tà, kò sí anybody tó ṣẹ̀ mí nílẹ̀ Yorùbá, yàtọ̀ fún pé kí ìyà má jẹ ọmọ ìran Yorùbá àti ilẹ̀ Yorùbá. Kò sí anybody tó ṣẹ̀ mí. Kò dúró ń bẹ̀ o. So the expectation was so high. Ṣé ń gbọ́? The expectation látọ̀dọ̀ Tinubu was so high that Tinubu knew where the problem lay. Oh, Buhari tó wà bẹ́ẹ̀ for 8 years kò mọ ibi tí problem wà. Ó tún mú crude oil wá, according to kọta gbọ́, ó tún ta up front 2 years tó gbowó ẹ̀ tó lọ. Ṣùgbọ́n kẹ́ lè mọ̀ wípé northerners knew what is happening, wọ́n kàn forí gbà ni, nítorí gbogbo nǹkan tó bá ti ṣe àṣegbé ni. Ẹ̀yin southerner ẹ̀ ríro ẹ̀yin nù. Ó ní Yerima said, so the expectation was so high that Tinubu knew where the problem lay. And someone like me who had worked with him and taken him as a role model, I believe that he knew so much about the problem of this country and will approach the issues not as a military man, but as a Democrat, and will be able to prove a solution to them. But the people are disappointed. Ẹ máa gbọ́ o, àwọn northerner. Wọ́n wá the northerner are not disappointed for good 8 years of their rubbish brothers government, Buhari, according to what they said here by themselves. But the people are disappointed because they are not getting what they expected of him. Okay, but you did not get angry with your Buhari during his own government, did you? Because ẹ̀yin lè jẹ́ kó yé wa bíi pé 8 years Buhari, rubbish and nonsense ni, not to gain anything. But you did not condemn it now, did you? So nǹkan tí Buhari ò ṣe fún yín, Tinubu lẹ fẹ́ wá kó wá ṣe láàrin ọdún 2 fún yín àbí láàrin ọdún kan. Ṣe ti rí pé kò sí nǹkan tó ń jẹ́ wọn Nàìjíríà, rubbish ni. Ẹ wá gbọ́ ibi tí wọ́n ti sọ òtítọ́ pátápátá Torí northerner padà wá jẹ́ kó yé ìwà àtèmi wípé gbogbo oríṣiríṣi nǹkan tó ń sọ yẹn, rubbish ni. Wọ́n sọ òkodoro ọ̀rọ̀. Ó yá, wá fetí gbọ́. In fairness to him, the situation was very bad. Everybody knew that whoever succeeded Buhari will go through a very rough path to succeed. Ṣé ń gbọ́? We never expected that after 8 years of rubbish, Tinubu will perform a miracle in 2 years. Hey! Màá tún túbẹ̀ yẹn kà fún yín sẹ́ẹ̀. Everybody knew, northerners ni wọ́n sọ̀rọ̀, everybody knew that whoever succeeded Buhari will go through a very rough path to succeed as a president. We never expected, northerner never expected that after 8 years of rubbish, Tinubu will perform a miracle in 2 years. Yes, they are expected reforms. Ṣe ti rí òótọ́ òótọ́ ọ̀rọ̀ padà jáde. The northerner himself, wọ́n sọ, wọ́n ní after 8 years of rubbish Buhari government, àwọn ò expect wípé kí Tinubu dé kó wá perform miracle within 2 years. Ìgbà tẹ́ wá mọ̀ bẹ́ẹ̀, Arẹwà, kí ló dé tí everyday Tinubu this, Tinubu that, ẹyọ híhà óhì? Wetin happen? Abeg, make una go sit down. Ẹ lọ wá bí jókòó sí kẹ́ ṣọ́ra. Ẹ tún wá gbọ́ o, ẹ wá gbọ́ nǹkan tí bàbá Tinubu sọ.
Kò ní ìdí ká kọrin Ògúndé. Yorùbá sọ̀rọ̀ ẹ̀bẹ̀ di bọ́ọ̀lù fàyàráyé gbá gbá, ó gbá wọn sísàlẹ̀, ó gbá wọn sódò. Ọ̀rọ̀ orin kọ́, ọ̀rọ̀ ẹ̀tọ́ ni. Ó tọ́, ó tásìkò náà tá a máa gbà á. Ọmọ tó mówó wálé ni bàbá àti ìyá.
Bàbá Tinubu, bàbá Tinubu, ẹ wá, ẹ wá, èmi mọṣẹ́ ọwọ́ yín, mo mọ nǹkan tẹ́ lè dá lára. Ṣé bí bàbá Ògúndé ṣe kọ orin yẹn lẹ́yìn ṣe kọ́? Oh, bàbá Tinubu, ẹ̀yin fẹ́ máa mú fashion míì, ẹ fẹ́ gbé fashion míì wọlé lórí orin bàbá Ògúndé tán ti kọ tí gbogbo wa enjoy it tomorrow forever, evergreen ní mọ́tò ní music yẹn, kò lè ó di láéláé. Ṣàṣọ́sọ́ ní everyday tó bá ń gbọ́, torí ọ̀rọ̀ message yẹn ó máa ń sink. Lẹ́yìn bàbá Tinubu lẹ́yìn wá sọ wípé ká gbà káwa forget Yorùbá sọra wọn di bọ́ọ̀lù wọn, bàbá gbá wọn sókè, wọn á tún gbá wọn sódò. Ṣé odò ni bàbá Ògúndé sọ nínú orin wọn? Wọ́n ní Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá, bàbá gbá wọn sókè, wá tún gbá wọn sísàlẹ̀, ẹ̀yà tí ó kéré tẹ́lẹ̀ tí wọ́n tún gé kúrú. Ibo lẹ́ẹ̀ ti rí ibi tí wọ́n ti sọ odò ń bẹ̀? Ẹ̀yin wá èrò ọgbà ọkàn yín ni ká ẹ gbá wa sódò. Oh, okay, ẹ má gbá wa sọ́sà o, torí nǹkan tẹ́ bá lè fẹ́ ṣe, ẹ máa ṣe, kò sẹ́ni kò sí kò kàn yín. Ìgbà tó ti di wádìí wípé odò lẹ́yìn padà mú ọ̀rọ̀ Ògún bàbá, orin bàbá Ògúndé lọ sìn, tí wọ́n gbá wa sókè, gbá wa sísà, tẹ́ wá lódò ni. Ẹ má gbà wá lọ sí ọ̀sà o. Àwọn ẹja tó wà nínú ọ̀sà yẹn, wọ́n ya wèrè gan-an, wọ́n máa ń lanu kalẹ̀ báyìí ní kọ́mẹ̀ntì ju nǹkan síbẹ̀, wọ́n tẹ̀ hàn ni o. Ẹ jọ, ẹ má fi wáṣọ ọmọ ẹja lóore o, ẹ má gbà wá sókun. Ẹ̀yin èèyàn mi, ẹjẹ́ bí wá òkun ṣó ó máa ń gbéyàn lọ? Ṣókun máa ń gbéyàn? Because mo gbọ́ ní òkun òun gbàdẹ̀tí, èèyàn ó ṣèdẹ̀tí, àbí ìdẹ̀tí ni wá à ń ṣèdẹ̀tí o. Tí bàbá Tinubu bá lọ mistake lè gbà wá sókun, ṣókun ò ní gbéyàn lọ? Èmi rèé, mi mọ̀ wẹ́. Bàbá Tinubu, ẹ má try òkun, kò lè work. Àbí bàbá Tinubu ló ń ro májídùn ni? Àbẹ́fẹ́ lọ máa tíǹkì nípa odò májídùn? Ẹ fẹ́ lọ gbá wá sí odò májídùn? Bí ò bá wá jọ bẹ́ẹ̀ ni, kí ló fa odò nú gbogbo rògbòdìyàn tẹ́sán? Mo tiẹ̀ sì gbọ́ tẹ́sán wípé ẹ tọrọ ọbẹ̀, ẹ tọrọ abẹ́ lọ́wọ́ Buhari. Ṣé ẹ̀yin ti fi oríkì kóríkì yín ni? Bàbá Tinubu, ọmọ olódò òde ni mo máa ń gbọ́. Mi ì tí ì gbọ́ kó sọ pé ọmọ tọrọ ọbẹ̀, tọrọ abẹ́. Eléyìí tẹ́yìn náà tó wá béèrè àròyé, ẹ tọrọ ọbẹ̀, ẹ tọrọ abẹ́, ẹ tọrọ fúrádé nùnù, ẹ tọrọ owó, ẹ tọrọ contract. Ok, èyí gan tẹ́ ẹ wá sọ wípé kán fún wa, kí náà wá fún wa mẹ́? Kò sí. Ok, ẹ jẹ́ ká lọ síbi comment section. Àwọn eléyìí ti fẹ́ jákùn bí báyìí sìn. Oh, eléyìí ní it's Nigeria. Ó ní it's only now you come here to agree and say Buhari's 8 years were rubbish.
You are very stupid not to have told him then. Àbí ìgbà tí wọ́n tí Buhari rubbish government ń bẹ̀ tí ò ṣe dáadáa, ṣe bí wọ́n bọ́ síta, wọ́n defend ẹ̀. Ojoojúmọ́ báyìí ni wọ́n máa kó àwọn terrorist wọn, wọ́n á kó síta, wọ́n á tún fẹ́ gbà wá. Terrorist ní Buhari fi loot gbogbo owó Nàìjíríà, òun àti Gumi. Tó ti gbàgbé ńgbà yẹn ni bí Gumi ṣe máa ń pay ransom ni minister for ransom for the terrorists, ó ní Gumi àti Ègbúrògùn. Ẹ jọ, where is Gumi? Gumi, where are they o? Ibo lẹ wà? Anyway, ẹ wá gbọ́ nǹkan tí northerner sọ. Jimrab ó ní, "Let's divide the country." Shikena. Okay, mi sọ fún yín, confusion ni. Lẹ́ni wọn á fẹ́ divide, tomorrow wọn á ní kò wà negotiable. Ele mímímí ó ní, "No, we will not divide it. Igbos are saying no." Ah, okay, ọmọ Igbo, ọmọ Igbo nìyẹn. Wọ́n ní Igbo náà ò divide. Ah, èwo wá dẹ̀ divide? Biafra nǹkan, IPOB nǹkan? Rògbòdìyàn yìí ti wá ga jù báyìí, wàhálà ìṣe ga jù. Ah. Ó ní wàhálà, ó ní, "You are a nut case." Èébú náà búra wọn bẹ́ẹ̀. Eléyìí báyìí, ó ní Rim Ark, ó ní, "What Kemi told Shettima has got the whole north thinking. It is true o." Ẹ ti ẹ̀ wá dúró náà, ẹ̀yin èèyàn mi. Mo wá sẹ̀sì kan, kí ló dé gan tí northerner wá dúró papapa lórí ọ̀rọ̀ Kẹ́mi? Ah, ọmọ kan ní Kẹ́mi, kò ń ṣọmọ lọ́lé lọ gbèsè ọ̀rọ̀ wa. Ó dá padà fún ní pé kí ló ń ṣe ẹ́? Go sit down, wetin dey work you gan-an? Ẹ̀yin wo àbáláàrú yín? Ó ní, I identify myself as a Yoruba. My identity is a Yoruba, not northerner." Ẹjọ́, ta ló fẹ́ identify ara ẹ̀ pẹ̀lú àwọn northerner? Àwọn wo lórí tó bá ti rí wọn tó ti ń dé fìlà Haúsá, tó ń wọ, tó ń dress bí àwọn northerner, wàá ti mọ̀ ìpọ́n ti ní nǹkan kan tó fẹ́ lọ gbà ń bẹ̀, bí irú Abdul Obi. Àwọn Biafra ní northerner wọ́n ń pa wọ́n but brother àwọn tó fẹ́ liberate wọn kúrò ń bẹ̀, tó fẹ́ become president, ìyẹn lọ ń jẹ̀dí wọn. Àwọn ẹ wo, Nàìjíríà ti lost, ó ti confuse. Ẹ má bínú o, wọ́n máa bẹ̀rẹ̀ ìjà, ìjà burúkú mà náà jà ń bí àwọn nǹkan tí mò ń fò kọjá yìí, mi ìfẹ́ gbé síta ni o. Eléyìí báyìí, ó lóun jẹ́ Yínká holy wahala. Ó ní, so Igbo Biafra have adopted Kemi as their own, which is a sign of lost tribe syndrome. They try to associate with other tribes from old eastern region who have openly stated several times that they do not want anything to do with them or join their pipe dream of creating Biafra. Àwọn people, ẹ̀yin commentator ẹ̀ lọ́rùn o. Eléyìí báyìí sìn, Dr. Chris ó ní, for those conversant with agitations in Nigeria, none is a pipe dream except those who have not moved out of their ethnic environments. Those numerous agitations are real and strong. Yes, tell them. President Tinubu came in with the mindset of healing Nigeria based on his helicopter view. But today, one can see his frustration about Nigeria he once thought could be united. Tinubu gan ti rí wípé Nigeria ti wà divided pátápátá, kò ṣeé unite mọ́, ó ti dojúrú. Only truth, ó ní Yorùbá nation now, now, now. Mímímí ní never, we will die in one Nigeria. If you people stopped Igbos from going, nobody will go. It is one Nigeria or nothing. Okay, Ibo lélẹ́yìí máa jẹ́. Ó ní tí wọn bá ti jẹ́ kí àwọn Biafra dúró, kò sí nǹkan tó ń jẹ́ and nobody is going. Ah, I guess you are speaking Nigerman. I guess you are speaking for few ignorant people. Northern students are the largest beneficiaries of the student loan fund. Tinubu created livestock ministry mainly for the northerners. Your growth will include poor dollar cash business as a result of deregulations of exchange rate, increasing military action against bandits, etc. Eléyìí ní let the fight begin. So ẹ ti ready láti fight báyìí sìn. Kò sí wàhálà. Ṣẹ́yìn náà ti rí gbogbo rògbòdìyàn yẹn báyìí sìn? Ṣé ti gbọ́? Kí ló wá ṣẹlẹ̀ gangan? Bàbá Tinubu, lórí ìkọta matter yẹn lèmi náà ṣì wà pẹ̀lú yín o. Ẹ jọ̀ọ́, ní ìgbà tẹ́ ní kí Buhari kó be nice sí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, As a Yorùbá nation, ẹ agree pé Yorùbá nation, àbí? Ok, kí wá ní èrè tí Yorùbá nation, orílẹ̀-èdè Yorùbá yẹn náà fẹ́ wá jẹ nínú ìjọba yín? Torí ti this very moment ní February báyìí, ẹ máa clock 2 years. Yorùbá ò dẹ̀ tí ì rẹ́jẹ̀ débi tán máa rí omi wọn, tí ì rómìnira débi tán máa rẹ́jẹ̀. Kò sí traces pẹ́ tí ẹ̀ ní any plan kankan báyìí fún ilẹ̀ Yorùbá. Mo ní wá bí yín náà ni o, bàbá Tinubu, kí ni nǹkan tẹ́ ẹ ní fún orílẹ̀-èdè? Kí ni plan tẹ́ ẹ ní fún orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè Yorùbá? Bẹ́ẹ̀ ṣe béèrè lọ́wọ́ Buhari, kò jù bẹ́ẹ̀ lọ. Ohun tẹ́mi wá béèrè nìyẹn o. Àbí ẹ̀yin èèyàn mi, kí lẹ ní mo sọ? Tó bá wá jẹ́ bákan náà lọ́dọ̀ tiẹ̀, jọ̀ọ́ bá mi drop comment sí abẹ́ fídíò yìí. Àwọn northerner, ẹ bá mi sọ fún wọn, níwọ̀n ìgbà tẹ́ mọ̀ wípé Tinubu Buhari government, 8 years government is rubbish, kí ló dé tẹ́ wá sunkún lójoojúmọ́ lórí ọ̀rọ̀ Tinubu? Ẹ be calming down. Ẹ wo, orúkọ tèmi ò yí padà o, Yèyé Dára kówé òun ni mò ń jẹ́. Kó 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 mo kíwa kíwa kíwa, mo kì wá o, ire o.